TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá tún fẹ́ dé. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdọ òdùbí àtúntúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú arí ọjọ́ ajé òní láyọ̀ àti àlàáfíà. Ajé àfilé gbogbo wa ṣe bùgbé. Gbogbo ohun tí a bá dáwọ́lé lọ́jọ́ òní nínú ọ̀sẹ̀ tuntun yìí a máa yọrí sí rere ní láṣọba mi aláwùrábí. Ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tó máa jẹ wá o. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí i, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde, etí yín ò gbọ́dọ̀ dí sí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti ṣe bẹ́ẹ̀, láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti lè gbà kàn sí ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọkọ̀ sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfin tí èmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọjà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun náà ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ̀ pé lábala lábala ládé ru ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn tá a kó wá sóde fún yín láàárọ̀ yìí. Abala lẹ́ẹ̀kejì la wọ orí pápá lọ láti lọ ṣe bẹ́ẹ̀ gbọ́ ìròyìn eré ìdárayá. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ kú oríire o, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Spain fún èyí tí wọ́n ṣe ní àná òde yìí. Bàbá dòde pápá àmọ́ yànnà gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún yín. Abala tó kẹ́yìn ní ibi tá a ti máa gba àlejò alálàyé wa. Ta ni alálàyé wa láàárọ̀ ní? Ẹ kú ojúlọ́nà. Ó yá, ẹ láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti bá mi wá sóde láàárọ̀ yìí. Ẹ̀ ká má bá òpó lọ ilé olóró. Ẹ wò ó, ìròyìn àkọ́kọ́ yìí òun ló ní ṣe bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó mọ̀ àti pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn bu ẹnu àtẹ́ lu ìwà ìkọlù èyí tí wọ́n ṣe sí ààrẹ nígbà kan rí lórílẹ̀-èdè US, ìyẹn Donald Trump. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ yẹn, Ọlọ́run ló yọ etí ẹ̀ báyìí ní ọ̀tá àbọ̀n ó ṣe bẹ́ẹ̀ ló ṣe ìpalára fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó mà ti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, gbogbo ẹ̀lẹ́mọ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá àbẹ̀yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gidigba báyìí ni àwọn ẹ̀ṣọ́ ààbò tó fi mọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dúró báyìí fún wípé wọ́n gbọ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kanra, tí wọ́n dàbí àfọ́kù ìgò, tí wọ́n dúró tìkanra tìkanra lórí bí gbogbo nǹkan ṣe lé lórílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n máa fẹ́ gùn lé ìwọ́de nínú oṣù wo, ọjọ́ wo gan ló fẹ́ bẹ̀rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá sọ fún wọn wípé ẹni bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn náà ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú wọn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Aliko Dangote ó mà ti sọ̀rọ̀? Wọn ní iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPC, wọn kò ní nǹkan kan bí ogún mọ́ níbi iléeṣẹ́ Dangote o, níbi ibùdó ìfọpo Dangote wọn kò ní mọ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ, báwo lọ̀rọ̀ ṣe jẹ́, màá yànnà ẹ̀ fún yín lè ní kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn àgbààgbà kan láti apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n máa ti bu ẹnu àtẹ́lù ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí kíni? Ṣètò ààbò ni, ṣètò ọrọ̀ ajé ni, àbí bí nǹkan ṣe rí gógógó lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀ láǹfààní láti mọ ìdí tí wọ́n fi bu ẹnu àtẹ́lù ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́.
Ẹ wo ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ẹgbẹ́tókun, ó mà ti yí òun padà. Oníṣẹ́ rí ètò ìforúkọsílẹ̀ tá a fẹ́ máa ṣe fún àwọn onímọ́tò lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí àti tẹsẹ̀ dúró. Kí ni ó fà á tó fi tẹsẹ̀ dúró? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Àgbákòbà, òun ló mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, dídá àwọn ìpínlẹ̀ sílẹ̀ lọ́kan òjọ̀kan sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn kò lè tán ìṣòro wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ẹ wo ló mú kí Àgbákòbà kó sọ eléyìí. Ẹ máa láǹfààní láti gbọ́ ìdí tó fi sọ̀rọ̀ náà láàárọ̀ yìí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun àwọn tí wọ́n jí gbé, tí àwọn ajínigbé jí gbé tó fi mọ́ oníròyìn kan, wọ́n mà ti gbòmìnira. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìròyìn, òun ló ṣe bẹ́ẹ̀ ló tẹ́wọ́ gbà wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n gba òmìnira. Wọ́n ṣàlàyé ohun tójú wọn rí ní kọ́lọ́fín àwọn ajínigbé, báwo ni ó ṣe jẹ́, báwo ló ṣe mórí bọ́. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Fáyòṣe, ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, òmìnira tẹ fún àwọn ìjọba ìbílẹ̀ láti máa gbowó wọn tààràtà, ẹ wò ó, kò tí ì tán síbẹ̀ o, ó sì máa ní àwọn nǹkan tí àwọn gómìnà gómìnà á sì máa fi gapá lé àwọn ìjọba ìbílẹ̀ lórí o. Ẹ rò pé ti tú wọn lẹ̀, ẹ tú wọn lẹ̀ tán o. Fáyọ̀ṣe òun ló yànnàná gbogbo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ó ṣe fèsì sí ìdájọ́ ilé ẹjọ́ gíga tó wáyé lọ́sẹ̀ tí ó kọjá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ̀yẹn. Ẹ wò ó, ọwọ́ ti bá o, ọwọ́ ti bá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá tó ṣe ohun tí kò tọ̀nà, ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọdébìnrin kan ní ìpínlẹ̀ Èkó. Ọwọ́ bá o, wọ́n sì ti sọ wípé àwọn ò ní ṣe lókù òru, torí pé àwọn èèyàn kan ti ń sọ wípé ẹ ṣe lókù òru, ẹ má jẹ́ kí ayé ẹ bàjẹ́, ẹ má jẹ́ kí ẹni yìí, ẹ má jẹ́ kí ó fi iṣẹ́ ọlọ́pàá lẹ̀ lásìkò yìí torí ó kù díẹ̀ ó fẹ̀yìntì, ẹ má jẹ́ kí eléyìí kó ba ìrìn àjò rẹ̀ jẹ́. Ẹ wò ó, ẹ̀bẹ̀ lọ́tún wọ́n ti sọ di mímọ̀, àní ṣe lókù òru sẹ́, ohun tó ṣe kò bójúmu tó. Ìyẹn jẹ́ lápá abẹ yẹn. Arákùnrin kan tó fi 2,000 tó fi tan ọmọ kékeré láti bá ṣe ohun tí kò tọ̀nà ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ ti bọ̀ òun náà. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ tún wá gbọ́ eléyìí o, orí ló máa yọ mọ̀lẹ́bí kan ní ìpínlẹ̀ Èkó. Orí kó wọn yọ o, ilé tó dà wó lulẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó mọ jẹ́ kí wọ́n mórí bọ́ níbi ilé náà. Ẹ wò báwo lọ̀rọ̀ ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀ gangan tí ilé fi dà wó lọ́jọ́ tí à ń wòye. Ẹ rí pé tí wọ́n á di gbọmọgbọmọ báyìí, àwọn ilé ọlọ́tún lọ́sì wọ́n wó lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú kí leléyìí? Ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ àwọn ohun tó ń fà á láàárọ̀ yìí. Ọjà ọba Lípẹ̀dé ó mà gbiná. Ẹ wò ó, oríṣiríṣi dúkìá ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ṣọ́ọ̀bù mélòó, ibùdó ìtajà mélòó gan-an ló bá ìṣẹ̀lẹ̀ iná tó jó yìí lọ. Ìpín ẹ wò ó, ẹ kàjẹ ẹ ká kú kalẹ̀ nígbà tẹ́ bá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ọjà ọba Lípẹ̀dé ó gbiná o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n dátọ́ mi kí n bọ́ sí orí pápá, bí n bá lọ bí n bá dé, kí wọ́n máa ti ọ̀pá bọ ìlú nípa ti àwọn ìròyìn tí wọ́n bá mi wá sóde láàárọ̀ yìí. Orí pápá yá o, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sábàlá tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ẹ wò ó, tàná oníjọ tèmi, tèmi oníjọ tàná. Ìròyìn eré ìdárayá kò ṣeé má gbọ́ ní torí oríire lọ́tún oríire lósì ló kún pẹ̀lú ìròyìn eré ìdárayá tí mo kó wá fún yín láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbẹ̀ lóní sàn-án. Ọdún ni mí ò mì kí n ṣe àìmọ̀ fúnlókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé Dọ́jà ni èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ó yá, ẹ ti mọ bá a ti máa ń ṣe é ń pé ẹsẹ̀ grassroots láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèèrè nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n bá ti bá wa sóde bíi ti ọjọ́ òní báyìí. Ìpalẹ̀mọ́ wa ó sì ń tẹ̀síwájú fún ìdíje Òlímpíìkì èyí tí yóò máa wáyé ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹnìkan tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Jennifer Echegini, òun ló ti sọ di mímọ̀ pé wò ó, inú mi dùn, ayọ̀ mi kún láti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Super Falcons ẹnu mi àgò, tí wọn yóò máa kópa níbi ìdíje Olympic Games tí yóò máa wáyé nínú oṣù tí a wà yìí, èyí tí a ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo wọn pátápátá ni wọn yóò máa figagbága. Ẹ má gbàgbé pé arábìnrin yìí òun ni ó jẹ́ ìyàlẹ́nu fún gbogbo àwọn ènìyàn bí wọ́n ṣe pè é fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin èyí tí ó wáyé kọjá ní orílẹ̀-èdè Australia àti New Zealand. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ ìyàlẹ́nu sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé agbábọ́ọ̀lù yìí, ibo ló wà látijọ́ yìí? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ní lẹ́yìn tó kópa níbi ìdíje náà lórí àǹfààní gbà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ọ̀sẹ̀ tí àwọn yìí. Agbábọ́ọ̀lù wà ní gbogbo náà ló ti wá sọ di mímọ̀ pé mi ò lè dúró mọ́ o, mi ò lè farabalẹ̀ mọ́ láti máa gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá bẹ̀rẹ̀ lóní pẹrẹwo ní orílẹ̀-èdè France ní ìlú Paris, gẹ́gẹ́ bí ó ṣe máa wáyé lónìí, ó ní ẹ wò ó, ọjọ́ ti pẹ́ tí mo ti fi ojú sọ́nà láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọn yóò ti mọ̀ mí dáadáa. Irú ẹ̀ ló ti dé yìí o. Ẹ jẹ́ ká fi ìyẹn síbi tí ó wà lásìkò yìí. Inú ẹ̀ ń dùn, ayọ̀ rẹ̀ ń kún. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Boniface. Victor Boniface, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mà ní, ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri yìí pé mo fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí mo wà lọ́wọ́ yìí, ẹ má bá wọn sọ mọ́, mi ò tí ì kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló sì ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé sẹ́ ìdíje English Premier League tẹ́ ní kí n máa bọ̀, kí n máa bọ̀, àní mi tí ṣetán láti lọ sínú ìdíje líìgì ní English Premier League lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Victor Boniface ló kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga, nígbà tí wọ́n ṣe dáadáa tó gba ife ẹ̀yẹ German Bundesliga pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní sáà tó kọjá. Wọ́n dé ìpele àṣekágbá, níbẹ̀ ni wọ́n ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ wò ó, gẹ́gẹ́ bí àkọsílẹ̀, góòlù 21 pẹ̀lú ìrànlọ́wọ́ 10 níbi gbogbo ìdíje ní agbábọ́ọ̀lù Victor Boniface yìí ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tí ó kọjá. Eléyìí ló jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó ti dájú láti wà lójú kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, má bọ̀ lórílẹ̀‐èdè England wá jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé. Ibẹ̀ ló ti wá sọ di mímọ̀ láti tọ́ ọ́nà sí gbogbo ọ̀rọ̀ awuyewuye tí wọ́n ń gbé kiri wípé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, mi ò tí ì ṣetán sẹ́ẹ̀ láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Inú mi ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí torí pé ayọ̀ mi ń kún bákan náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Victor Boniface. Ẹ ti gbọ́ o, kíkulé kó gbọ́ kó lọ sọ fún toko, ó lóun ò tí ì ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ó yá, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ìyẹn lawn tennis. Báwo ló ṣe wáyé lánàá? Àríbi tí ẹni tí ń ṣe ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré Carlos Alcaraz àti ẹnì kejì rẹ̀, ìyẹn Novak Djokovic, tí wọ́n kojú ara wọn lọ́jọ́ àìkú Sunday àná níbi ìdíje Wimbledon Open ní àná òde yìí ní Carlos Alcaraz ló ṣe bẹ́ẹ̀, ó máa na ọmọ orílẹ̀-èdè Serbia yìí, ẹni tí gbogbo èèyàn sì ń pè ní Superman lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Alcaraz yìí, ọmọ orílẹ̀-èdè Spain, ni ó jẹ́wọ́ bí òun ṣe jẹ́ aláṣẹrí láti gbà kan tí òun ti bẹ̀rẹ̀. Ó nà Novak Djokovic pẹ̀lú 6-2, 6-2, 7-6 ló fi nà án láti gba ife ẹ̀yẹ Wimbledon Open ní àná òde yìí. Alcaraz yìí, ẹni ọdún 21, òun ló ti wá di ẹni tó ti gba irúfẹ́ ìdíje yìí.
Nígbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìgbà márùn-ún tó ti kópa níbi irúfẹ́ ìdíje bẹ́ẹ̀. Nígbà tó sọ di mímọ̀ lánàá, nígbà tó gba ife ẹ̀yẹ yìí tán, ó ní inú mi dùn, ayọ̀ mi máa ń kún láti wo bojú wo ẹ̀yìn láti rí i pé ibi tí mo ti ń bá bọ̀, ó wá di wípé ọjọ́ iwájú mi ó ti hàn ga gedegbe báyìí, ní pé ó dára. Ó dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún láti máa dàgbàsókè lóòrèkóòrè lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ẹ wò ó, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mo sì ń ṣe bẹ́ẹ̀, mo ti ń fojú sọ́nà o láti gba irú èyí tó ju eléyìí lọ, gẹ́gẹ́ bí Alcaraz ti ṣe sọ di mímọ̀. Novak Djokovic òun náà ó sọ̀rọ̀ lánàá, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin yìí, ìyẹn Alcaraz, tó ṣe dáadáa. Ó jẹ́wọ́ wípé òun tún fi apá àbìkan òun fi jù mí lọ. Ẹ wò, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lánàá nípa ti ìdíje Wimbledon Open èyí tí ó wáyé lánàá. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ tara ṣàṣà lọ síbi tí ìdíje kan ti ṣe bẹ́ẹ̀ tó ti wáyé. Mo mọ̀ pé ẹ fẹ́ gbọ́ nípa rẹ̀, màá sọ fún yín gẹ́gẹ́ bó ṣe wáyé lánàá. Oríire ni o ni wọ́n kí àwọn orílẹ̀-èdè Spain báyìí látàrí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n na orílẹ̀-èdè England, tí wọ́n na orílẹ̀-èdè England nígbà tí wọ́n kojú ara wọn ní ìpele àṣekágbá Euro 2024. Orílẹ̀-èdè Spain báyìí, inú wọn dùn, ayọ̀ wọn kún, torí pé àwọn gangan ni wọ́n gbé ife ẹ̀yẹ Euro 2024, àwọn ni wọ́n gbé lọlé lánàá. Báwo ni ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé lánàá? Ẹ wò ó, wáyé ní ìlú Berlin lórílẹ̀‐èdè Germany. Níbẹ̀ ni orílẹ̀-èdè Spain wọ́n jẹ́wọ́ pé iṣẹ́ àti bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje Euro 2024, a gbọ́dọ̀ parí dáadáa níbi ìdíje Euro 2024. Àwọn náà kọ́kọ́ ṣíde góòlù lánàá o, níbi tí Nicolas Williams ti kọ́kọ́ gbá góòlù yẹn wọlé nígbẹ̀yìngbẹ̀yìn. Báwo ló ṣe jẹ́? Palmer wọ́n gbé wọlé o, ọba dáyà kan padà, ló bá di 1-1. Ṣùgbọ́n ní ìtẹ̀síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, agbábọ́ọ̀lù kan tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Spain tó gbé wọlé, òun náà ló ṣe bẹ́ẹ̀, ló fi ọba lé, ló fi di pé wọ́n ṣe ikọ̀ agbábọ́ọ̀lù England léegun ẹ̀yìn pátápátá fún ìgbà kejì. Ẹ má gbàgbé o, ìgbà kejì rèé tí wọ́n máa fojú kan ìpele àṣekágbá final tí wọ́n sì ní gbà á. Ẹ wo gbogbo ẹ̀, ó ti wáyé lánàá o. Ó ti di wípé orílẹ̀-èdè Spain, àwọn ọmọ tó ń sọ lọ́wọ́ yìí kò wá tán síbẹ̀ o. Ẹ jẹ́ kí n tún máa sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, ìyẹn Harry Kane, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó dùn mí púpọ̀ wípé mi ò tún láǹfààní láti gba ìdíje Euro 2024 lẹ́ẹ̀kan sí. Ìgbà kejì rèé tí mo máa dé ìpele final tí mi ò sì ní gbà á. Ẹ wò ó, dàbí pé wọn kọ ife ẹ̀yẹ mọ́ mi wá láti ọ̀run ni o. Òun ni ọ̀rọ̀ tí Harry Kane, ẹni tí ó jẹ́ nọ́mbà 9 fún orílẹ̀-èdè England, òun ló ń bọ àwọn èèyàn ní ọwọ́ ní àná tí ẹ̀ ń rí yẹn, nígbà tí wọ́n kí pé ó kú ìrọ́jú, ó kú ìfọmọnìyàn ṣe, ibi tó ṣe dé náà àkí ẹ àṣẹ ọ̀pẹ̀lẹ́. Wọn ni Harry Kane yìí ó ti wá ṣe àpèjúwe bí wọ́n ṣe nà wọ́n lánàá gẹ́gẹ́ bí èyí tó dùn púpọ̀, wípé ó dùn ún àti pé bí gbogbo òun bí òun ṣe ṣe tóun ṣe ṣe akitiyan tó láti rí pé òun gba ife ẹ̀yẹ Euro yìí fún orílẹ̀-èdè rẹ̀ ní ẹni 30 ọdún kò wá sí ìmúṣẹ o. Ẹ wo gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ó ṣàárín nǹkan mú lọlé lánàá níbi tí wọ́n ti fún ibi tí òun náà àti àwọn èèyàn mẹ́rin mìíràn tí wọ́n ti jọ pín ẹni tó gbá bọ́ọ̀lù wọlé jù, highest goal scorer níbi ìdíje náà, tí wọ́n ti fún wọn ní àmì ẹ̀yẹ. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Harry Kane, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹlòmíì níbi ìdíje náà tí ó wáyé lánàá. Ìjẹ́jẹ́ mọ̀ wípé oríṣiríṣi àmì ẹ̀yẹ òun ni wọ́n fún àwọn agbábọ́ọ̀lù lánàá. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí wọ́n fún ní àmì ẹ̀yẹ ní àná, Lamine Yamal. Òun ni wọ́n fún ní ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje Euro 2024. Lẹ́yìn tí wọ́n fún òun tán, ó wá tó fún ẹni tí ó ṣe dáadáa sí níbi ìdíje Euro 2024, Rodri. Òun ni wọ́n fún ní MVP, ẹni tí man of the tournament òun nìyẹn, òun lè rí yẹn, òun gangan ni wọ́n fún pé ìwọ náà ó ṣe dáadáa látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ìfarapa dá ẹ jókòó ní abala kejì àná, ṣùgbọ́n ẹni tí wọ́n gbé wọlé fún ẹ kò Ojú rẹ̀ òun náà ṣe dáadáa. Ẹ wò ó, wọ́n ṣe fún wọn ní àmì ẹ̀yẹ náà nìyẹn o. Ẹni tó gba man of the match lánàá, Nicola Williams ní. Daniel Olmo, òun náà gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó gbá góòlù wọlé jù níbi ìdíje Euro 2024. Ẹ̀rí bó ṣe lọ sí lánàá. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Òun ni ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní àná láàrin orílẹ̀-èdè Spain àti orílẹ̀-èdè England. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn tó jẹ́ àṣekágbá, ibi tó ti wáyé lánàá láàrin orílẹ̀-èdè Argentina àti orílẹ̀-èdè Colombia. Báwo lọ̀rọ̀ ṣe rí lánàá? Aago 1 ni àwọn bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ wọn, aago 1 òru ni o, lẹ́yìn tí Spain ti gbá tiwọn kó tó di wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé. Ẹ wò ó, oríṣiríṣi ìjà ìkọlù ni ó wáyé láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ pé sẹ́ẹ̀ àní a fẹ́ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ẹni tó ní tíkẹ́ẹ̀tì àtẹni tí ò ní tíkẹ́ẹ̀tì ń ṣe ni wọ́n fẹ́ ya borí pápá, ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ ààbò tí wọ́n fi àǹfààní sílẹ̀ láti jẹ́ kí irúfẹ́ ìwà yìí kó ṣẹlẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Níbẹ̀ ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina àti Colombia ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wọ ìyá àjà wípé sẹ́ẹ̀ léni léni ń jẹ́ àmà mọ ẹni tó máa jáwé olúborí. Wọ́n gbá lọ abala àkọ́kọ́, 0-0 ló yọrí sí. Kódà Messi ó ní ìfarapa nígbà tí wọ́n dé ní abala ẹlẹ́ẹ̀kejì, níṣẹ́ ló sunkún pé ah, irú eléyìí kò yẹ kó jẹ́ irú ọjọ́ òní tí mo fẹ́ ṣe àṣekágbá ló yẹ kó wáyé. Ṣùgbọ́n nígbẹ̀ngbẹ̀yìn Lautaro Martinez ó ṣe bẹ́ẹ̀, ó gba góòlù yẹn wọlé. Ẹ wò ó, Angel Di Maria tó gba man of the match lánàá, ó ṣe dáadáa pé sẹ́ẹ̀ lẹ́nìí lẹ́nìí ń jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn tí mo fẹ́ gbá rèé fún orílẹ̀-èdè Argentina, mi ò sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fìdí rẹmi. Ó ṣe dáadáa o, ló fi jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí lánàá. Messi ó gbé ife ẹ̀yẹ yẹn sókè nígbà tí wọ́n fún wọn ní Copa America Trophy ní àná òde yìí. Ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Colombia, ìyẹn Rodriguez, James Rodriguez, òun ni wọ́n fún ní agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje Copa America ní àná òde yìí. Argentina, Messi, Angel Di Maria, ẹ kú oríire. Àwọn méjì ni wọ́n ní bá wọn kópa mọ́ gẹ́gẹ́ bí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti ṣe di nǹkan pàtàkì lórílẹ̀-èdè Argentina. Messi, Angel Di Maria àti ẹnìkan Otamendi ni wọn kò ní bá wọn tẹ̀síwájú mọ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tètè mú eléyìí wá. Ẹni tí ọmọ ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n ṣe rà, ìyẹn Zirkzee, òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní láti wá ṣe kéde, láti wá gba ife ẹ̀yẹ. Mi ò gbẹ́ni wá o, mo mọ̀ pé owó tó fi rà mí ó ṣe bẹ́ẹ̀ ó gara díẹ̀, ṣùgbọ́n èmi náà máa jẹ́ kí wọ́n mọ iyì owó tí wọ́n fi rà mí. Òun ni Zirkzee yìí, òun ló sọ ní àná òde yìí nígbà tó tọwọ́ bọ ìwé àdéhùn. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ kí n máa fún yín lóní belenja torí ìjọba àsìkò. Kylian Mbappe, òun ni wọ́n ti sọ pé wọ́n ti ta tíkẹ́ẹ̀tì, ẹ bá ń gbọ́ sold out, òun ni tíkẹ́ẹ̀tì rẹ̀ tí wọ́n fẹ́ fi kọ́, wọ́n kàn fẹ́ fi ṣe àfihàn rẹ̀ lọ́la ọjọ́ ìṣẹ́gun. Gbogbo tíkẹ́ẹ̀tì ni wọ́n ti tà tán báyìí. Wọ́n tún lọ ń ṣe bẹ́ẹ̀, wọ́n lọ ń tẹ̀mí ní onípàjáwìrì torí wọ́n fẹ́ wo bí wọ́n ṣe fẹ́ ṣe àfihàn Kylian Mbappe nígbà tí yóò máa farahàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid fún ìgbà àkọ́kọ́ látìgbà tí wọ́n ti rà á wọlé látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ní báyìí, Kylian Mbappe ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ibi ayẹyẹ àfihàn rẹ̀ lọ́la yẹn, gbogbo ẹ̀ ayé agbọ́n ọ̀ràn àmọ́ kódà gbogbo tíkẹ́ẹ̀tì òun ni wọ́n ti tà tán, tí àwọn èèyàn kan sì ń sáré wípé àníṣe àfẹ́rí bí wọ́n ṣe fẹ́ fi hàn wá ní ọ̀la òde yìí. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ yẹn yóò já sí. Olórí eléyìí náà ni màá fi máa ká díẹ̀ nílẹ̀. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen àti akẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti sọ pé rárá o, €200 million tẹ̀yìn PSG tẹ́ kó wá yẹn, àwọ̀ nígbà lọ́wọ́ yín, ẹ má fọ̀bọ̀ lọ̀ wá. Agbábọ́ọ̀lù méjì tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe bí lọ́wọ́ wa lẹ́wà kó 200, ẹ wá ń sọ pé 100 lẹ́fẹ́ pínlẹ̀ wọn lórí, àwọ̀ nígbà yẹn. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n ti kọ owó tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG kó wá o láti ra àwọn agbábọ́ọ̀lù ọwọ́ wájú méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Victor Osimhen náà wà lára àwọn tí wọ́n fẹ́ rà. Ẹ wo oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi láòrè mọ̀ fún jí ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ wo ètò Ojúmọ́ Aláyọ̀ sẹ́, ó ń tẹ̀síwájú. Ìròyìn tá a kó dé, a kò ṣe má gbọ́ ni, à ń bọ̀, ẹ kú kalẹ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sí ibi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò fún yín nípa ti ìròyìn àwọn tó ti jẹ́ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa láàárọ̀ yìí. Etí tó bá gbọ́ àlọ, ó ti dandan kó gbọ́ àbọ̀ ní afẹ́fẹ́ ìròyìn náà ṣe lé ní ìdájẹ́ ejò kì í bá wọn gbé nínú ìwò. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó mà ti fèsì sí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, níbi tí ẹni tí ń ṣe ààrẹ nígbà kan rí lórílẹ̀-èdè US, ìyẹn Donald Trump, tó ti ṣe ìwọ́de lọ. Ibẹ̀ ni wọ́n ti yìnbọn tí ó sì gba bí etí rẹ̀ kọjá. Ó ṣèṣe o níbi ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n tó ràn lọ́wọ́ dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ìṣẹ̀lẹ̀ yìí ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu gbọ́ sí, ló wá sọ di mímọ̀ pé irú eléyìí, ọgbọ́n àti pa ènìyàn láìpẹ́ ọjọ́ rẹ̀ ní tí wọ́n pè ní assassination attempt. Wọ́n gbìyànjú láti pa Donald Trump ní, ṣùgbọ́n Ọlọ́run ni kò fún wọn ṣe. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ síbi tí ọ̀rọ̀ wà lórí ìṣẹ̀lẹ̀ náà, ó ní ẹ wò ó, irú eléyìí kò yẹ kó máa wáyé níbi tí ìṣèjọba àwarawa tó bá ti ṣe bẹ́ẹ̀, tó bá ti rí ẹsẹ̀ múlẹ̀. Ó ní ní tòun tòun òun ò ní fi ààyè gba ìwà ìdàlúrú àbí jàǹdùkú nínú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè àgbáyé. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ti ṣe fèsì sí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àná ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀. Ẹ má gbàgbé pé lọ́pẹ́lọpẹ́ àwọn ènìyàn tí wọ́n jọ kọ́ wọ́n rìn pẹ̀lú Donald Trump ni wọ́n tètè ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ tí wọ́n sì dóòlà ẹ̀mí rẹ̀ lọ sí ibi tí ààbò ti dájú kó tó di èrò ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, ẹni ọdún 20, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Thomas Cook, òun ni wọ́n rí pé ó lọ́wọ́ sí ìwà yìí tí àwọn ènìyàn mìíràn, wọ́n ní èèyàn kan ó ṣe bẹ́ẹ̀ ó tẹ̀ kú níbi ìṣẹ̀lẹ̀ tí ó wáyé yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú àtẹ̀jáde tó fi léde ló ti sọ di mímọ̀ pé irúfẹ́ ìkọlù tó wáyé sí ààrẹ Donald Trump yìí, ó jẹ́ èyí tí kò yẹ kó máa wáyé lórílẹ̀‐èdè àgbáyé. Kódà nínú ìṣèjọba àwarawa democracy, kò yẹ kí irú eléyìí máa wáyé o. Ó wá sọ di mímọ̀ pé òun fi àǹfààní yìí fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí Donald Trump láti kí pẹ̀lẹ́ ṣe é pé ó kú oríire bó ṣe jàjàbọ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ pa á láìpẹ́ ọjọ́. Ó wà ní ilé ìwòsàn tó wà yìí, òun dúró tì ẹ́ gbágbágbá nípa ti bí wàá ṣe máa padà bọ̀ sí ipò nípa ti àgọ́ ìlera rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn eléyìí tí ọpọ́n súnkàn, òun ló ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń pariwo wípé a ebi yìí, ebi ló kàn báyìí, ebi ti fẹ́ pọ́n àwọn tán. Kó tó di wípé màá lọ sí ọ̀dọ̀ àwọn gangan, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Aliko Dangote. Ó mà ti sọ di mímọ̀, ó ní ẹ wò ó, iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPC, wọn kò ní ìdá 20 kankan mọ́ nínú iléeṣẹ́ ibùdó ìfọpo òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ìfọpo ti Dangote tá mọ̀ sí Aliko Dangote ló ti fi ọjọ́ Àìkú Sunday àná sọ di mímọ̀ wípé ṣe rí iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà NNPC, wọn kò ní ìdá kankan mọ́ nínú iléeṣẹ́ ibùdó ìfọpo òun. Ẹni.
Tí wọ́n gbà wípé òun ló lówó jù ní ilẹ̀ adúláwọ̀, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ fún àwọn oníròyìn ní àná ní ìpínlẹ̀ Èkó ló ti wáyé. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má lọ máa retí ẹ o, ẹ má lọ máa wò ó, iléeṣẹ́ NNPC wọn kò ní ohun kankan ṣe pẹ̀lú mi mọ́ o níbi tí ibùdó ìfọpo mi èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wá sọ di mímọ̀ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti san gbogbo owó tí wọ́n jẹ àwọn láti inú oṣù kẹfà ọdún tí a wà yìí. Kódà ó tún ní àwọn ibìkan tí wọn kò tí ì mú ìlérí wọn ṣẹ. Torí náà níbi tọ́rọ̀ dé tó yìí, mo fẹ́ fi tó yín létí ní o wípé iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPC wọn kò ní nǹkan kan mọ́ nípa ti dúkìá àbí ìbádòwòpọ̀ níbi ibùdó ìfọpo mi, ìyẹn refinery orílẹ̀-èdè Nàìjíríà. Aliko Dangote òun ló sọ eléyìí di mímọ̀ lánàá. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ̀ ń bi mí léèrè pé níbo ni mo ti rí ìròyìn yẹn? Inú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch ẹ̀ lánàá níbi tí Dangote ti sọ di mímọ̀. Ó yá, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn kàn báyìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bínú tán o, wọ́n mà ti yarí tán. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìbẹ̀rùbojo ló ti ń bá àwọn ìjọba ìpínlẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ tí wọ́n wà ní ipò agbára ní ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà? Ǹjẹ́ jẹ́ túmọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti dúró gidigba báyìí ní pé mímì kan máa gbọ́dọ̀ mì wọ́n. Àwọn ti gbọ́ o wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fẹ́ gùn lé ìwọ́de o, wọ́n fẹ́ yarí tán ni o. Wọ́n ti ń tutọ́ sókè báyìí, wọ́n ti ń fi ojú gbà á, wọ́n ti ń kùn lábẹ́lẹ̀ ní báyìí, wọ́n fẹ́ gbé ìwà náà síta ni o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn ọ̀dọ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń gbèrò láti gùn lé ìwọ́de alágbára bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹjọ wọ ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tí a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí kíni? Lórí pé gbogbo nǹkan ló wọ́n gógó, lórí pé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ó ti fẹ̀gbẹ́ wọ́n gànà, lórí pé ètò ààbò kò ní ìtumọ̀ mọ́, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ara ò rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mọ́ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ kí wọ́n ro gbogbo ẹ̀ papọ̀ wípé sẹ́ẹ̀ àní a máa gùn lé ìwọ́de lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, eléyìí ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ènìyàn tí wọ́n wà ní ipò agbára nínú ìṣèjọba ni wọ́n fi ń bẹ̀rù báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ò ní bẹ̀rù, lákọlà wọn wà bí ìbọn, àwọn yóò dúró gidigba nígbà tí àwọn ará bí yìí, àwọn bí ọ̀dọ́ tí wọ́n bá fẹ́ gùn lé ìwọ́de wọn. Onírúfẹ́ ìwọ́de tí wọ́n fẹ́ gùn yìí, wọ́n fẹ́ gùn lé yìí, òun ló wáyé nígbà tí wọ́n pè nígbà náà ní Take It Back Movement, èyí tí ẹnìkan tó fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Sowore tóun náà ṣe tirẹ̀ nígbà náà. Oníṣẹ́ ìgbàgbé EndSARS, onírúfẹ́ ìwọ́de báyìí gangan ni àwọn ọ̀dọ́ yìí ni wọ́n ń gbèrò láti gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wípé gbogbo nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí kò bá àwọn ará ìlú, kò bá wọn lára mu mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gbogbo eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá sọ pé lákọláwa o, ẹni bá gùn lé ìwọ́de lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa náà a ṣe bẹ́ẹ̀, a ṣe tiwa fún yín. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post mo ti rí níbi tí àwọn ọ̀dọ́ wọ́n ti ń gbèrò láti bínú tán o, ìyàbò gbogbo ibi tó yẹ kí wọ́n yàbò lórílẹ̀‐èdè Nàìjíríà lórí pé nǹkan ìdánmọ́ránmọ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló mà ti yí ẹnu padà. Ẹnu tó fi sọ pé Adégún, ó tún wá fi sọ pé Adéògún mọ́ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tó ń jà ròyìnròyìn báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ tí a ṣe lò tán yìí ni ìǹspẹ̀tọ̀ ọ̀gá àgbà pátápátá Káyọ̀dé Ẹgbẹ́tókun sọ di mímọ̀ wípé ẹ wò ó, àti ọjọ́ 29 oṣù tí a wà yìí gangan lábẹ̀rẹ̀ ètò ìforúkọsílẹ̀ ayárabíàṣá fún gbogbo àwọn ọlọ́kọ̀ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ wò ó, eléyìí ló fa ariwo lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń pariwo pé ọ̀nà tẹ́ ẹ tún fẹ́ fi gbà kówó jẹ rèé, ẹ fẹ́ ní wá lára, ẹ fẹ́ ṣẹ́ wa léegun ẹ̀yìn pátápátá. Èwo ni kí ẹ tún wá máa sọ wípé ká máa forúkọ sílẹ̀? Irú ọ̀nà wo lẹ tún gbé yọ yìí? Ariwo yìí pọ̀ sẹ́ẹ̀ tí Inspector General of Police etí ẹ̀ ti kún ló bá yí ẹnu padà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Múyìwá Adéjọbí. Ó ti wá sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí àṣẹ tí òun rí gbà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kò ní tẹ̀síwájú mọ́ nípa ti ètò ìforúkọsílẹ̀ àwọn ọkọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti tẹ̀sẹ̀ dúró nípa ti ètò ìforúkọsílẹ̀ tí wọ́n pè ní ECMR tí wọ́n gbàgbọ́ pé yóò máa wáyé ní ọjọ́ 29 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo ìgbésẹ̀ láti tẹ̀sẹ̀ dúró lórí ìgbà tí ìforúkọsílẹ̀ yìí ló wáyé nípa ti àwọn ọ̀rọ̀ kan tí oríṣiríṣi tó ń jẹyọ tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ. Ẹ wò ó, ẹ gbọ́ báyìí, a kò sọ wípé a kò ní ṣe mọ́ o, a kò sọ wípé a tẹ̀sẹ̀ dúró lórí ti ìgbésẹ̀ ìforúkọsílẹ̀ yẹn ní lásìkò yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti yí òun padà o. Ètò ìforúkọsílẹ̀ ECMR fún àwọn ọlọ́kọ̀ kò tún ní wáyé mọ́ o, ó ti di ọjọ́ míì, ọjọ́ ire tí a bá tún mú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ̀ ń bi mí léèrè pé inú ìwé ìròyìn wo ni mo ti rí láàárọ̀ yìí? Ẹ má rìn jìnnà tí ẹ bá láǹfààní láti rí ọwọ́ tó ìwé ìròyìn Punch àti Daily Post, ẹ gbá wọn mú, ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn èyí tí mo mẹ́nubà fún yín, èyí tí mo mẹ́nubà tán ẹ máa mú wá fún yín níbẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olisa Àgbákògbà, òun ló ti sọ di mímọ̀ o wípé ẹ wò ó, òun fẹ́ gbéná wojú àwọn èèyàn kan tí wọ́n pè fún àfikún ìpínlẹ̀ ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Oníṣẹ́ ẹmu tó ń ṣe yín báyìí, ẹ wá kí n bá yín sọ̀rọ̀ tó nítumọ̀ kẹ́lì gbọ́ dáadáa. Oníṣẹ́ ẹ rò wípé dídá ìpínlẹ̀ sílẹ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà yóò tán gbogbo ìṣòro wa tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà yìí ni? Ẹ wò ó, tó bá jẹ́ ohun tẹ́ ń rò, ẹ ti ṣírò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àwọn amòfin lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ ṣe àtúnṣe tó lọ́rìn sí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdásílẹ̀ ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò àgbà yìí ó fi èròǹgbà rẹ̀ hàn níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ní ọjọ́ Àìkú Sunday. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé òun rí i pé ìdásílẹ̀ ìpínlẹ̀ kan tún fẹ́ wáyé lórílẹ̀-èdè Nàìjíríà lára ìpínlẹ̀ Èkìtì, Abia, Anambra, Ebonyi, Enugu, Imo State. Òun rí pé wọ́n tún fẹ́ dá àwọn ìpínlẹ̀ kan sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ rọ̀, gbogbo eléyìí kò lè ní ìtumọ̀, kò sì ní tán ìṣòro wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Àgbákògbà ó ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday àná, ó ní ohun tó yẹ ká máa ṣe lásìkò yìí òun ni ọ̀nà láti ṣe ohun tó tọ́ nípa ti ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe wípé a tó fẹ́ dá ìpínlẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yẹ kí ó jẹ wá lógún. Gẹ́gẹ́ bí Àgbákòbà ti ṣe sọ di mímọ̀ fún àwọn èèyàn tọ́rọ̀ kàn, ó pariwo, ó ní ìdásílẹ̀ ìpínlẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́ ní ọ̀nà àbáyọ wa ní orílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ jẹ́ ká lọ ṣèmí láti wá ọ̀nà àbáyọ sórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbákòbà àgbà amòfin òun ló sọ eléyìí di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ó yá, ẹ jẹ́ kí n tún wá sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Fáyọ̀ṣe, òun náà ó mà ti dá sí ọ̀rọ̀ kan tó ń jà ròyìnròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí ìdájọ́ tí ilé ẹjọ́ gíga orílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court, tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó kọjá wípé wò níbi tọ́rọ̀ dédò yìí, owó tí Àwọn ìjọba ìbílẹ̀ yóò máa gbà, kó má ti bì kan wọlé sọ́dọ̀ wọn mọ́, kó máa wọlé sọ́dọ̀ wọn tààràtà. Gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ti ṣe wá gbọ́ sí ọ̀rọ̀ náà, ló wá fi fèsì wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bó ṣe rí lójú ìwòye tèmi. Ó wá ní ẹ wò ó, kò sí ẹnikẹ́ni tó máa jáwé olúborí gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ láì rí àtìlẹ́yìn gómìnà ìpínlẹ̀ gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Fáyọ̀ṣe òun ló sọ eléyìí di mímọ̀ láti fèsì sí ìdájọ́ ilé ẹjọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò, ẹ fún wọn lómìnira àbí kí wọ́n máa gbowó náà sọ́wọ́ bó ṣe ń wá láti òkè lọ́hùn-ún, ṣùgbọ́n ìgbàgbé ni wípé àwọn gómìnà gómìnà ìpínlẹ̀ yìí àti àwọn ènìyàn tí wọ́n dàbí aṣòfin ilé-ìgbìmọ̀ ti ìpínlẹ̀, wọ́n sì máa ní àmójútó, wọ́n sì máa gàba lé àwọn ará bí yìí lórí tí wọ́n bá fẹ́ ṣe àwọn nǹkan kan nípa ti owó níná ní ìjọba ìbílẹ̀. Ó sọ eléyìí níbi iléeṣẹ́ amóhùnmáwòrán kan tó wáyé níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi ò bínú sí ọ̀rọ̀ tí ilé ẹjọ́ gíga gbé kalẹ̀ o, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé kò sí bá a ṣe lè rún èsè ebòlò tó tí ò ní rúgbẹ́, a lè yọwọ́ àwọn gómìnà yìí kúrò nínú ọ̀rọ̀ àwọn alága ìjọba ìbílẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní mò ń sọ pẹ̀lú bí mo ṣe jẹ́ agbẹjọ́rò tí mo tún jẹ́ ògbóǹtarìgì olóṣèlú pẹ̀lú àǹfààní Ọlọ́run lásìkò yìí, ìrírí mo fi ń sọ̀rọ̀ yìí o, òótọ́ ọ̀rọ̀ mo sì ń sọ fún yín wípé ẹ wò ó, bí wọ́n ṣe fún wọn lómìnira yìí, ó sì máa lọ́wọ́ àwọn gómìnà gómìnà ìpínlẹ̀ nínú láti dé àwọn ibì kankan ní ìjọba ìbílẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Káyọ̀dé ẹ̀yẹn Fáyọ̀ṣe, Ayọ̀délé Fáyọ̀ṣe ni o, ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, òmìnira tẹ fún àwọn ìjọba ìbílẹ̀ kò tí ì tán síbẹ̀ o, ó sì máa lọ́wọ́ àwọn gómìnà ìpínlẹ̀ nínú. Inú ìwé ìròyìn wo mo ti rí láàárọ̀ ìlú yìí? Inú ìwé ìròyìn Daily Post àwọn ni wọ́n gbé jáde. Ó yá, ẹ jẹ́ kí n tara ṣàṣà lọ síbi ìròyìn ayọ̀ yìí tí etí gbogbo wa gbọ́dọ̀ gbọ́ sí, èyí tí ó ti jẹyọ ní àárín ọ̀sẹ̀ tí a lò tán yìí tó fi wá dé ibi tó dé dúró lẹ́nìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye gbogbogbò, ìyẹn Alhaji Muhammed Idris, òun ló ti ṣe ìtẹ́wọ́gbà àwọn ẹni tí wọ́n jẹ́ oníròyìn méjì tí wọ́n fi ìpínlẹ̀ Kaduna ṣèbùgbé, àwọn tí wọ́n jí gbé nígbà tí wọ́n lọ sí tí wọ́n wà ní ilé wọn ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ó wá sọ di mímọ̀ níbi tó ti gbà àlejò àwọn oníròyìn méjì yìí, ìyẹn Abdulgafar Alábẹ́lẹ́lẹ́wé àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulrahman Ahudu láti ibi iléeṣẹ́ Blueprint newspaper, ẹnìkejì Nation newspaper ni àwọn náà ti wá, tí wọ́n sì palẹ̀ mọ́ àwọn méjèèjì. Wọ́n ní ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣe ìrànlọ́wọ́ láti tètè dóòlà ẹ̀mí àwọn méjèèjì. Wọ́n ní àwọn oníròyìn méjì yìí ni wọ́n palẹ̀ mọ́ wọn tọmọtọmọ, tẹbí tará, tìyàwó tìyàwó lọ́jọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, Muhammed, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn, ló ti wá bá àwọn mọ̀lẹ́bí méjèèjì náà kẹ́dùn wípé ẹ wò ó, tẹ́mi yóò bá tí ì bọ́ sí i, a sì lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ẹ lọ ẹ bọ̀ láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ ló lọ sí ọ̀dọ̀ àwọn aráabí yìí tí wọ́n sì rí owó san, wọ́n pa wọ́n síbẹ̀ ni o. Àwọn tí wọ́n tún rówó san náà, wọ́n tún pa wọ́n síbẹ̀ ni. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ wípé àwọn mọ̀lẹ́bí yín wọ́n dé láyọ̀ àti àlàáfíà. Kódà wọ́n tún sọ di mímọ̀ pé àwọn èèyàn márùn-ún mìíràn ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún wọn ní ọwọ́ àwọn aráabí yìí. Ẹ wò ó, wọ́n dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìdí ìjọba bí wọ́n ṣe tètè bọ́ sí ojú ọ̀nà láti rí pé àwọn dóòlà ẹ̀mí àwọn oníròyìn méjì yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí orí ti kó àwọn mọ̀lẹ́bí méjì yọ níbo ní ìpínlẹ̀ Èkó ni o. Ẹ wò ó, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn mọ̀lẹ́bí kan tí wọ́n ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní nọ́mbà 49 Oyinlọ́lá Street, Adéalù bus stop, Ìyànà Ìpájà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n máa ń kí wọn pé Ẹ kú oríire o, ẹ kú oríire o. Kí ló dé tí wọ́n ṣe ń kí wọn kú oríire? Látàrí bí wọ́n ṣe mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ilé tó ó dà wó lulẹ̀. Wọ́n ní gẹ́lẹ́ tí ilé yìí dà wó lulẹ̀ ni wọ́n tètè kàn sí ẹ̀ka èyí tí ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó wípé ẹ wò ó, nǹkan ti ṣẹlẹ̀ ní agbègbè yìí o, ẹ tètè má bọ̀, ẹ tètè má bọ̀. Níbi tí wọ́n ṣe bí wọ́n ṣe débẹ̀ tán báyìí, wọ́n tètè dóòlà ẹ̀mí àwọn aráabí yìí, borí ṣe kó wọn yọ rèé o. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà fún àjọ LASEMA, ìyẹn Olúfẹ́mi Dámilọ́lá, ló wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá wípé lótìtọ́ àti lódodo àwọn rí i pé ìgbà tí àwọn débi ìṣẹ̀lẹ̀ yìí, ilé náà dà wó lulẹ̀, ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí ẹni tó farapa nínú mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí. Bákan náà ni wọ́n wá fi léde wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, iṣẹ́ ìwádìí ṣì ń lọ sẹ́ẹ̀ wípé kí ló dé tí àwọn ilé ṣe ń dà wó lulẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí ń ṣe ìpàdé lọ́tùn lósì láti rí i pé àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àyẹ̀wò àwọn ohun tí wọ́n fi ṣe ìkọ́lé àwọn ilé wọ̀nyí, àwọn gbé wọn yẹ̀wò, àwọn yẹ̀ wọ́n wò, ṣé ó kún ojú òṣùwọ̀n tó láti fi lè kọ́lé. Ẹ wò ó, gbogbo eléyìí ni wọ́n ń gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra, ó ṣẹlẹ̀ ní ìlú Àbújá. Àwọn ilé tó ń dà wó lulẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ó gba ká pé àkíyèsí àwọn ènìyàn jàǹkànjàǹkàn, àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ síbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ó fẹ́ máa di gbọmọgbọmọ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún wo èyí tó ṣẹlẹ̀ yìí, lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run tó dòòlà ẹ̀mí àwọn mọ̀lẹ́bí yìí. Nínú ìwé ìròyìn wo mo ti rí láàárọ̀ yìí? Inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post, The Nation, àwọn gan wọ́n gbé méjèèjì, wọ́n gbé ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn àgbààgbà ní ibo ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi èròǹgbà àìdùnnú wọn hàn lórí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ la fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe báyìí o. Ẹ ti tì wá kan ògiri, a sì ti bojú wẹ̀yìn la fẹ́ fi fohùn sókè o. Àwọn àgbààgbà láti ìpínlẹ̀ Katsina ni wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀, àsìkò ti tó láti jáwé sóbì nípa ti ọ̀rọ̀ ètò ààbò, ìnira lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn kankan tí ó ń dabarú àwọn ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àgbààgbà yìí láti apá ìpínlẹ̀ Katsina ni wọ́n sọ̀rọ̀ eléyìí. Kódà wọ́n tún sọ di mímọ̀ pé ẹ bá wa fi òpin sí ọ̀rọ̀ àwọn ajínigbé, bí wọ́n ṣe ń dúnkokò mọ́ wa lápá bíbà yìí, wọ́n ń dúnkokò mọ́ wa, wọ́n ń dúnkokò mọ́ ẹ̀mí wa. Kódà ìjọba ìbílẹ̀ 12 ni wọ́n ti ń sọ wípé àwọn yóò ṣe ìkọlù sí láìpẹ́ yìí. Ẹni tí wọ́n ṣe akọ̀wé fún ẹgbẹ́ náà, Malam Aliyu Muhammed, òun ló sọ eléyìí di mímọ̀ láti fi èròǹgbà wọn hàn fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ibi tí ó dé lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ó ní bàbá, ẹ wò ó, ẹ má káwọ́ gbéra mọ́ o, iná ń jó, ẹni ká lọ lórí omi, ẹni ká lọ bó eérú rẹ̀ wá. Òun lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí o, a gbọ́dọ̀ finá sórí òrùlé sùn ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ètò ọrọ̀ ajé kò ṣe bẹ́ẹ̀, kò já gerege, ètò ààbò ó fẹ̀gbẹ́ wọ́n gànà. Àwọn wo ló tún da lórílẹ̀‐èdè Nàìjíríà tí a fẹ́ mẹ́nubà? Ẹ̀yin náà mọ bó ṣe ń lọ. Gbogbo ẹ̀kọ́ pátápátá ni wọ́n fi sínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ tètè jáwé sóbì nípa ti àwọn ìṣòro ètò ààbò, ètò ọrọ̀ ajé èyí tí à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí ọwọ́ ti tó arákùnrin kan, ẹni tí ó fi 2,000 náírà ó fi tan arábìnrin ẹni ọdún 10 láti bá ṣe ohun tí kò tọ̀nà ní agbègbè Ọ̀pákó ní Àdìgbẹ́ ní ìlú Abẹ́òkúta. Ẹni.
Kan tí wọn kò tí fi orúkọ rẹ̀ léde lásìkò yìí ni wọ́n ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá látàrí pé ó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ó fi tan ọmọdébìnrin ẹni ọdún 10 pẹ̀lú ₦2,000, ó fi tàn án wọlé o, ó sì bá a ṣe ohun tí kò tọ̀nà lọ́jọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n ní ẹni tí ń ṣe agbàlejò ní ilé ìtura tá a mọ̀ sí receptionist, òun ló ṣe bẹ́ẹ̀ ló ṣe àwárí wípé òun rí pé òun rí rọ́bà ìdáàbòbò nípasẹ̀ ìbálòpọ̀ kọ́ńdọ̀mù nínú yàrá lẹ́yìn tí afurasí àti ọmọdébìnrin náà tí wọ́n kúrò nínú yàrá tí wọ́n gbà tán. Òun wá wò dáadáa wípé kí ló lè ṣẹlẹ̀ gangan, ọmọ ọdún 10 àti irúfẹ́ ẹni báyìí, kọ́ńdọ̀mù èwo ló wá fa kọ́ńdọ̀mù láàrin àwọn méjèèjì? Ló bá ṣe bẹ́ẹ̀ ló bá fi ọgbọ́n yìí fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí o, ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá rọ́wọ́ tó arákùnrin yìí. Nígbà tí wọ́n yóò ṣe ìwádìí lọ ṣèwádìí bọ̀, wọ́n rí pé ọgbọ́n ni arákùnrin yìí fi tan ọmọdé náà pẹ̀lú ₦2,000 tó sì mú wọ inú yàrá ilé ìtura kan tí wọ́n fi ṣe short time. Níbẹ̀ ló ti bá ní nǹkan pọ̀ pẹ̀lú ọmọ ọdún 10 yìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlá Òdútọ́lá, lọ́jọ́ àìkú Sunday àná ló sì sọ di mímọ̀ pé àníṣe a kò tí ì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n lápá kan a máa sọ wípé a tútù gbọ́ sí i torí iṣẹ́ ìwádìí ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọwọ́ ti ba arákùnrin náà o tí ó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ₦2,000 tó fi tan ọmọdébìnrin ẹni ọdún 10 wọlé ìtura tó sì fi tipátipá jẹ àlùbọ́sà rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi ìròyìn eléyìí kí n máa fi káàdì ẹ̀ nílẹ̀. Ǹjẹ́ rántí ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó tó ní ṣe pẹ̀lú ọlọ́pàá kan tí wọ́n sọ wípé ó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú arábìnrin ẹni ọdún 17? Ìṣẹ̀lẹ̀ náà ó mà ti fẹjú kẹ́kẹ́ sí i gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ṣe lọ́wọ́ sí i wípé ẹ wò ó, a kò gbọ́dọ̀ dákẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí, a kò gbọ́dọ̀ ṣe lókù òru, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò, níbi tọ́rọ̀ dé tó yìí, iṣẹ́ ìwádìí ó ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu lórí ẹ̀sùn kan tí wọ́n fi kan ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wípé ó lọ fi ipá bá arábìnrin kan lájọṣepọ̀, kò tún wá lọ ṣe ní ilé ìtura, nínú iléeṣẹ́ ọlọ́pàá, police station ló ti ṣe irúfẹ́ ìwà yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Nígbà tí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, yóò fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde lọ́jọ́ àìkú Sunday àná, ó ní ẹ wò ó, ọlọ́pàá náà àti rí ọwọ́ tó, ṣùgbọ́n a kò tí ì ní fi orúkọ rẹ̀ léde lásìkò yìí látàrí pé a sì ń ṣe àwọn iṣẹ́ ìwádìí kan lọ́wọ́lọ́wọ́. Nígbà tí wọn yóò bí arábìnrin tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí gangan, ó ní ẹ wò ó, oore ni wọ́n sọ pé àwọn fẹ́ ṣe fún mi o, láì mọ̀ wípé wọ́n fẹ́ dọ́gbọ́n jẹ àlùbọ́sà mi ní ọ̀rọ̀ tí wọ́n ń bá bọ̀. Ó ní òun sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun nù ní ọjọ́ tóun àti ìyá àgbà òun táwọn ń darí bọ̀ láti ibì kan, ṣùgbọ́n níbi tóun ti ń jọra mọ́lẹ̀ tóun ké ní àánú òun ti ṣe ọ̀gá ọlọ́pàá yìí, tó sì sọ wípé òun á bá ṣe àwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀, ó pè òun sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń ṣe àbójútó lé lórí wọn. Nígbà tí òun yóò débẹ̀, ó wá sọ di mímọ̀ pé sórí tí bá fẹ́ bẹ́ẹ̀ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, ó ní àwọn nǹkan kan tí wàá ṣe fún èmi náà, tèmi náà á sì ṣe fún ẹ láti rí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ ó ṣe bẹ́ẹ̀ ó di rírí. Ọ̀nìkà tó ṣẹ́jú pẹ́, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti tilẹ̀kùn, ó ti ṣe ohun tí àwọn èèyàn tí wọn kò ní ọ̀wọ̀ fún obìnrin tí wọ́n máa ń ṣe, ó ti ṣe bẹ́ẹ̀ fún òun o. Wọ́n ní ìyá ọmọ yìí òun ló rí ìṣẹ̀lẹ̀ yìí pé ìgbà tóun yóò ti iléeṣẹ́ ọlọ́pàá náà dé, wọ́n rí pé ẹ̀jẹ̀ ti wà lójú ara rẹ̀ àti pé bó ṣe ń rìn òun fura sí pé nǹkan ti ṣe ọmọ yìí. Nígbà tí wọ́n yóò fọ̀rọ̀ wá lẹ́nu, ó ṣàlàyé o, ó ní lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn mọ̀lẹ́bí ọ̀gá ọlọ́pàá náà ti wá bọ̀ òun, wọ́n ti sọ wípé ẹ jọ̀ọ́, ó kù díẹ̀ kí ọ̀gá ọlọ́pàá kó fẹ̀yìntì, ẹ bá wa ṣe lókù òru, ẹ má jẹ́ kí ayé wọn bàjẹ́ kí wọ́n tó parí lẹ́nu iṣẹ́ ìjọba. Ẹ̀hẹ́n, bẹ́yìn ṣe fẹ́ sí nìyẹn, ayé ọmọ tèmi tó wá bàjẹ́ ńkọ́?
Ayé ọmọ ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí ní o tó wá bàjẹ́ ńkọ́? Ẹ wò ó, ìyẹn gangan ló yẹ kí ẹ máa ṣe kíni, ló yẹ kí ẹ máa rò lásìkò yìí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ó ti ṣe ṣẹlẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan, àwọn yóò sì ṣe débi tí ó lápẹ̀rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí ìròyìn yẹn láàárọ̀ yìí. Ìwé ìròyìn and The Punch àwọn náà gbé ní àárọ̀ yìí. Eléyìí ni màá fi máa ká díẹ̀ nílẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ iná kan ti ṣẹlẹ̀. Ó jẹ́ ohun tí ó bani nínú jẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Iná kan ló ṣe bẹ́ẹ̀ ló bẹ́yọ, ló sì ṣe ìpalára fún ilé ìtajà, ibùdó ìtajà ìyẹn 15 àti ọjà tí ó níye lórí bíi mílíọ̀nù náírà tó wà níbẹ̀. Èèyàn kan sì fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà tó wáyé ní ọjà Ọba Lípẹ̀dé ní Kútọ̀ ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe tẹ̀ wá lọ́wọ́ nípa ti ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ Àbámẹ́ta ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní agbègbè tí ọ̀rọ̀ náà kàn. Ẹnìkan ó ṣojú mi kò ró, ó ní ẹ wò, ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ látàrí bí iná kan ó ṣe wáyé ní iná tí wọ́n ṣe atọ́nà ẹ̀ láti bí afẹ́fẹ́ gáàsì bó ṣe wáyé. Eléyìí ló jẹ́ kí iná náà ṣe bẹ́ẹ̀ tó ṣe ó ṣe wà, ó sì bẹ̀rẹ̀ sí ní jó kẹ̀kẹ̀kẹ̀. Bó ṣe jó kẹ̀kẹ̀kẹ̀ báyìí, oríṣiríṣi àwọn nǹkan ẹ̀rí báyìí ni ó ṣe ìpalára fún lára àwọn ohun tí wọ́n ní ìrẹsì, provision, banana, owó, àwọn oríṣiríṣi nǹkan tó níye lórí ní iná yìí ó ṣe ìpalára fún wọn ní àárọ̀ ọjọ́ Sunday. Ẹkún rèé lójú àwọn èèyàn tí wọ́n jẹ́ olùtajà tí wọ́n ti pàdánù àwọn nǹkan wọn níbi ìṣẹ̀lẹ̀ iná yìí tó ṣẹlẹ̀ níbi ọjà Ọba Lípẹ̀dé. Wọ́n ní ọkọ àtìyàwó kan, Bashiru àti Tọ́lání Moses, ọ̀kan tí àwọn náà wọ́n wà lára àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ sí. Iná bẹ́yọ lápọ̀dọ̀ tiwọn náà. Wọ́n ní 500,000 cash ní iná náà ló dáná sun gbúrúgbúrú. Wọ́n ní ọjà táwọn tún ní nínú ibùdó ìtajà náà ó ń lọ bí 1.5 million. Ẹ wò ó, ẹkún tí wọ́n ké, igbe tí wọ́n ń ké lọ́jọ́ yìí, àwọn nìkan ló yé wọn ní ibo ní káwọn ti bẹ̀rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ wò ó, gbogbo eléyìí kò dùn mọ́ wa nínú torí ìṣẹ̀lẹ̀ yìí ó bani nínú jẹ́ púpọ̀. Ọjà Ọba Lípẹ̀dé tó gbiná ní ìlú Abẹ́òkúta, owó rọ̀gbùrọ̀gbù ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Kódà èèyàn kan fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ wò ó, níbi làwọn ò rí mọ́ fún ti ìròyìn tí a mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ wá wò ó gẹ́gẹ́ bí a ti mú ìròyìn yẹn bọ́ wá fún yín débi tá a mú dé dúró yìí. Èwo lẹ́yìn fẹ́ fi bá wa dá sí láàárọ̀ yìí? Ẹ gbìyànjú, ẹ wò ó dáadáa, ẹ wò ó fínífíní. Mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye lẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ó yẹ ẹ bá wa dá sí lẹ́ni o. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká wò ó bó ṣe rí lápò ọ̀dọ̀ tìyín. Ìṣẹ̀lẹ̀ iná kò ní jẹ́ tiwa láṣọba mi aláwùrábí. Ẹ wò ó, ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfitì mi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ̀tun ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fi fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá, ohun ayọ̀ láwọn máa ṣe, nǹkan ìbànújẹ́ kò ní ṣe wá láṣẹ ọba mi aláwùrábí. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.